Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo pè wọ́n kí n tó di pé mo bẹ̀rẹ̀, mo kì wọ́n nílọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ọwọ́ síkú Mohbad, ẹ jáde, ẹ lọ bá àwọn blogger tẹnu wọn tó tẹnu táṣìírí wọn bò, tẹnu wọn tán láṣìírí. Ẹ lọ sọ fún wọn pé, à, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi sọ tèmi o, ṣùgbọ́n ẹ má dárúkọ mi o. Mo mọ nǹkan tó pa Mohbad, báyìí báyìí ní kú Mohbad ṣe rìn, but ẹ má dárúkọ mi. They will not know. Kò sẹ́ni tó máa mọ̀ pé bẹ́ẹ̀ wọ́n ló sọ. Mo sọ fún wọn, Spending, ó mọ nǹkan tó pa Mohbad because you follow them home. Ó tẹ̀lé wọn lọ lé. Ìgbà tí Mohbad kú tán, ìwọ ìlú wa sọ̀rọ̀ pé orí Mohbad ní aago 9 ní ọjọ́ Monday. Mohbad tẹ́ ti pa ní òru Sunday mọ́jú Monday. Àárọ̀ Monday ní spirit abálayò lọ́dọ̀ farahàn ìyá Mohbad ní Abọ́sẹ̀dé jáde síta. Ṣé tí ò ti kú ó máa farahàn yàn? Wọ́n ti pa ọmọ yẹn láti òru Sunday mọ́jú Monday. Nígbà tó sátán pátán ní Dàrósà gbéra tó lọ dé láago 2 òru. Wọ́n ní there was seriously fight in the house. Nílé àbúrò ẹ, in your àbúrò house. Àdé òde kúrò bẹ́ẹ̀ láago 2 òru tí seriously fight wà. Ìwọ náà ò dúró síbẹ̀, ẹjọ́ mọ bí Mohbad ṣe kú ni. And nígbà tó kú tán, ó wá fi wọ́n lẹ̀ kán máa clean ilẹ̀. Ìwọ ń lọlé, ó lọ sùn. Àbí nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, spirit Mohbad, ẹni tó bá ti kú ló lọ farahàn àwọn òbí ẹ̀. Bàbá Mohbad máa farahàn yín, ṣùgbọ́n dẹ̀ ní fura torí pé ọmọ yóò ṣe. Spirit Mohbad ó lọ farahàn ìyá Mohbad. Ìyá Mohbad gbé ọmọ ẹ̀, ọmọ ẹ̀ òbí kíkọ́. Wọ́n pe ìyàwó, ìyàwó lọ́mọ ẹ̀ ń sùn. Kò pẹ́, kò ju wákàtí bíi 2 sí, ọmọ ẹ̀ pè ẹ́, ìyàwó ọmọ ẹ̀ pè ẹ́ wípé màmá ò ní fojú sunkún ọmọ o, òun náà ní sọpọ̀ ọ̀sán kankan o. Ṣé ó possible kí abiyamọ kan kó gbọ́ irú ìpè yẹn, kó ní jókòó sílẹ̀, kó ní Tuesday ló ṣe lọ́lé yẹn?
Ẹ jọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ account number yẹn, ṣé a lè get ẹ̀? Ẹ jọ, àgọ̀fẹ́ support àwọn kan tẹ̀ ń ṣe business yẹn, ọ̀rọ̀ pé
Ìmọ̀ máa ṣe type ẹ o.
Ẹ kò sí ẹ lọ́mọ, ẹ lẹ́nìbọ̀dì lára yín ni, ẹ láwọn èèyàn, ẹ láwọn ọmọdé lára yín ni, ẹ pẹ́ nìkan bẹ̀ yẹn.
Tímì, Tíbọ̀ì, Tíbọ̀ì.
Máa.
Bá mi type account number mi síbẹ̀.
Ok, ẹ jọ, ẹ bá mi kò sáré lọ, wọ́n máa fi sí ẹ sọ fún ẹnìyẹn kó wá sí screen.
Ẹ kọ́ ní fèsì ẹ.
Ẹ jẹ́ kí n bá ẹnìyẹn sọ̀rọ̀ náà, ẹ kó wá sí screen.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Sá.
Yeah, ẹ jọ, tí live yẹn bá ti parí, kẹ́ lọ sí biography, ok, màmá, kẹ́ bá wọn fi account wọn, everything, kẹ́ bá wọn fi síbẹ̀, ṣẹ́ gbọ́?
Wọ́n ní biography mi.
Ẹ̀hẹ́n, lẹ́yìn tí live yẹn bá ti parí, but nísìnyí ẹ sáré type ẹ̀ sórí sí account so that àwọn èèyàn máa pick it up. Ok, so ẹ̀yin tí ẹ account, ẹ sáré lọ gbà, ẹ lọ gbà, kẹ́ padà wá. So ẹ má bá yẹn fi síbẹ̀ yẹn. Ẹ má sọ̀rọ̀ lọ́wọ́, àmọ́ ẹ má dá anybody lóhùn, ẹ má dá wọn lóhùn, olóṣì gbogbo wọn.
Láéláé.
Wọ́n jowú, kò ní dá fún gbogbo wọn. Àwọn olóṣì, àwọn ní pé ká má sọ̀rọ̀. Tá a bá support ara wa, báwo la ṣe máa ṣe nǹkan tá à ń ṣe? Ká máa pa ọlọ́mọ, ká máa pa ní gbogbo ìgbà, ká má sọ̀rọ̀. Adi odi àbí adi dundí, àwọn adi ẹran tó ń pa nípakúpa, àwọn olóṣì, àwọn aláìbí bàjẹ́. Ẹ má sọ̀rọ̀ yín lọ́jà, ẹ máa ní dá fún gbogbo wọn tìrantìran, àwọn olóṣì jáde-jáde.
So ta ló fẹ́ gbọ́ irú ọ̀rọ̀ yẹn tí ò ní lọ wo ọmọ ẹ̀? Ìyàwó ọmọ ẹ̀ pè ẹ́, ó ní ò ní rí kú ọmọ o. Má worry. Ó ní ò ní rí kú ọmọ o, ó lóun náà ò ní dopọ̀ ọ̀sán gangan o. Ṣó possible kí irú ìyá yẹn kó jókòó kó má lọ sílé ọmọ ẹ̀? Ó lọ sílé ẹ̀bẹ̀ yẹn, ìyá Mohbad bọ́tà kó sọ fún mi pé ó lọ ìbẹ̀rẹ̀. Ó lọ sílé ẹ̀bẹ̀ yẹn, ó bá òkú ọmọ ẹ̀ nílẹ̀ ní ọjọ́ Monday. Bọ́sítà kó sọ fún mi pé òkú ò rí òkú Mohbad. Ó ní wọ́n ṣe gún tó ṣe gún ṣàkàṣàkà. Ìwọ wá délé, ó wá ń pe bàbá Mohbad ní pé àbòsí, wípé wọ́n ní ara ọmọ ẹ̀ ò yá.
Àbí nọ́ọ̀sì fẹ́ ṣara eléyìí wàá fi ṣe kú, eléyìí tó ra wọlé fẹ́ ṣara wàá fi ṣe kú. Mo ń sọ fáàtì fún ẹ, jáde síta lọ sọ bó ṣe bá Mohbad. Ṣé òkú ló bá Mohbad àbí àyè ló bá Mohbad? Jáde síta kó lọ sọ̀rọ̀, lọ sọ tẹnu ẹ. Gbogbo yín ni màá ránṣẹ́ sí kankan, gbogbo yín pátá. Àdúrà ìwọ́n ti ẹ kò sí àgbọ̀kànlé kankan tó wà lára ẹ, ikú ló máa fi ṣe bàjẹ́, torí ó ti múlẹ̀, ilẹ̀ dẹ̀ máa pa ẹ́. Torí Mohbad ń pariwo sí ẹni tí lójoojúmọ́ ó ń kégbe ẹ̀san, èmi lápá, àwa lápá àti pa ló ń sọ. Ẹ̀yin mélòó lẹ pa Mohbad? Bó ṣe ń ṣe é kò yé wa. Mo fẹ́ kó yé èmi Fáfúnmiláyọ̀. Àdúrà, báwo ló ṣe ń ṣe é tó ní kò lè yé wa? Jẹ́ kó yé èmi Fáfúnmiláyọ̀ kí n bá ẹ bọ èṣù. Kí lè fi pa máa wùlẹ̀ fi kọ́ ní owó o? Má bí wọ́n sọ pé èmi lápá, àwọn lápá ti pa o. Ẹ̀yin mélòó lẹ pa àdúrà? Ẹ̀yin mélòó lẹ pa?
Díẹ̀ díẹ̀, ah, díẹ̀ díẹ̀ pa o.
Olórí burúkú ni yí gbogbo yín pátá tẹwà nílé yẹn. Left side oní Mohbad ló kọ́kọ́ máa ń post yẹ, àbí nígbà tẹ́ ti pa tán tí ìwọ náà wá dress up tó ń lọlé ní ọjọ́ Monday, tó ní wọ́n ń pe Mohbad, wọ́n ń pe Mohbad, wọ́n ò rí post Mohbad. Ṣé ẹ mọ̀ pé òru òru Sunday mọ́jú Monday lẹ ti pa? Gbogbo yín pátá lè wà nílé yẹn tẹ́ mọ̀ bó ṣe kú. Wùmí ní ẹ̀yìn 15 lẹ̀ ń gbélé Mohbad tó lẹ̀ ń fìdí ẹ̀yìn 15. Gbogbo ẹ̀yìn 15 yẹn, ikú òjijì lẹ̀ máa kú àfi tẹ́ bá jáwọ́. Àbí Wùmí ò sọ ni? Ó lẹ́yìn 15 lẹ̀ ń gbé lábẹ́ Mohbad. Mohbad dẹ̀ fún yín jíjẹ, ó ń fún yín mímu. Eléyìí tó níyàwó sílé nínú owó Mohbad, ó lọ fi ń bọ́ ọmọ àtìyàwó ẹ̀. Ẹ̀dẹ̀ ránjú mọ́lẹ̀, wọ́n pa olóde yìí dànù. Ikú òjijì ló máa wọlé tó gbogbo yín wá pátá. Ìwọ tó rókun Mohbad tí Wùmí sọ pé báyìí ló ṣe kú, tó o sọ wípé o rí, tó o dẹ̀ ṣì ń dìfẹ́ẹ̀lì pé o rí, ikú òjijì apá ẹ̀. Ìyá Mohbad, ìwọ gan tó lọ sílé yẹn, tó fojú rí òkú ọmọ ẹ, tó rí ẹ̀jẹ̀ àtiwọ́ àti Afọláṣadé, Wùmí ṣàlàyé fún yín mọ̀ ṣe pa ọmọ yẹn. Afọláṣadé, tó bá fẹ́ jáde nẹ́ẹ̀sì, mo kàn fẹ́ kó wá sọ pé báyìí ni Mohbad ṣe kú ni, torí o mọ̀. Ṣé bí ìwọ àti ìyá Mohbad lẹ́jọ́ lọ́bẹ̀? Ṣe bó ní ìyá Mohbad rí ẹ̀jẹ̀? Ìyá Mohbad dẹ̀ sọ fún wa pé òun ò rí òkú Mohbad. Ìyá Mohbad òun sọ fún wa wípé ò rí òkú Mohbad. Fọláṣadé dẹ̀ sọ fún wa wípé ṣó máa ní ò rí ẹ̀jẹ̀ ni? Ṣé bàbá bá ẹ̀jẹ̀ ńlẹ̀ ńlẹ̀? Ṣé bí dúfẹ́ ni bàbá ti rí ẹ̀jẹ̀? Ìwọ bá ẹ̀jẹ̀ Mohbad ńlẹ̀ torí Monday ló lọ bẹ̀. Ìyá Mohbad, torí àwọn ọmọ tó kù lẹ́yìn àdúrà o, lẹ́yìn àdá làwọn ọmọ tó kù, wọ́n máa wà láyé, wọ́n máa wà láyé, wọn ò ní rògbò ikú yìí. Àdúrà tó bá bọ́ síta kó jẹ́ ká mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, ìwọ ọgbọ́n ikú òjijì ò jìnnà sí ẹ. Àwọn tó pa ẹ̀gbọ́n ẹ̀ náà máa padà pa ẹ́ tó lẹ́ Elédùà. Justice for Mohbad, justice for Mohbad. No going back, everybody, no going back. Don't be afraid of ordinary people. Ẹ jẹ́ ká bẹ̀rù Olódùmarè, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run tó dá wa. Ọlọ́run tó dá wa nìkan ló yẹ ká níbẹ̀rù fún. Respect la máa máa fún àwọn èèyàn bíi tiwa, torí ojú ti ẹni tó pa ẹ̀mí, tí ò lè dá ẹ̀mí, tí ò lè jí ẹ̀mí, tí ò lè dúró ti ẹ̀mí, kó nawọ́ sókè pé òun lòún pa á. Justice for Mohbad. Gbogbo ẹ̀yàn ti justice, thank you. Ó ti ń rẹ̀ yín. Ẹlẹ́rìí ìyá Wùmí, báwo lẹ ṣe máa rí ìyá Wùmí, ọmọ tó fi ṣẹ̀sín, ọmọ tó tú láṣọ sí òní níta gbangba, tó fẹ́ wá kí yín ní pẹ́ ṣé òtẹ́jú tọmọ tó pààyàn? Kí lè expect kó wá sọ? Kó wá ní ẹṣẹ́ ẹ̀kọ́ àdúró tí ọmọ tó pààyàn o, ẹ̀kọ́ àdúró tí ọmọ tó mú gbó o. Ṣé nǹkan tó fẹ́ kí ìyá Jùmọ̀kẹ́ wá sọ, kí Jùmọ̀kẹ́ wá sọ fún yín nìyẹn? She can never come outside. Bàbá Wùmí, wọ́n ní ìwọ ló máa ń wo gbogbo oríṣiríṣi media kiri. Ẹni bá sọ̀rọ̀ nípa ọmọ ẹ, wàá máa send ẹ̀ sí wọn. Go and send me quick. Tí n bá ti mọ nọ́mbà ẹ̀ gan, máa send program, máa send ẹ̀ sí ẹ, kó tètè lè rí send sí Wùmí. Ṣùgbọ́n justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. No justice, no going back. No justice, no going back. Baba Mohbad, thank God, thank you tó sọ pé you are not going back until we get justice for your son.
We will stand. Àwọn tí wọ́n sọ pé kò sí nǹkan tó kàn wá. Youth ni so that ṣé èmi tí mo ti darúgbó èmi máa sọ pé mo fẹ́ gbàpótí, mo fẹ́ di governor, mo fẹ́ di pre. Àwọn Ọlọ́run bá dájú lórí àwọn youth wa ni ẹ máa rí youth wa sọ pé mo fẹ́ gbàpótí. Justice for Mohbad. Justice for Mohbad. Please help me share. Ẹ bá mi share program, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Kó kàn gbogbo àwọn àti justice, kó kàn ìyá Mohbad, kó kàn láyé. Ẹ bá mi share, ẹ bá mi share kó lọ. Ẹ jọ, ẹ bá mi share, ẹ bá mi share kó lọ fà. Justice for Mohbad. No justice, no surrender. No justice, no surrender. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Lórí ọ̀rọ̀ justice, ibi la máa dánu dúró lénìí. Tó bá tún di ọ̀la, àtún mú àwọn ọ̀rọ̀ kankan wáyé. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tájọ́ máa ń sọ, ọ̀rọ̀ ìṣítí tájọ́ máa ń sọ, eléyìí tí mo fẹ́ mú wálé.